Tó bá fún mi láyè kémi face àwọn people yìí, kò ní wàhálà kankan. Mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi búra, wọ́n máa sá lọ. Àwọn èèyàn ń ṣe sìgìdì, wọn kì í ṣe bọ́ra. Èèyàn bíi tèmi ni wọ́n. Wọ́n ní backup àwọn olóṣèlú kan lẹ́gbẹ̀ẹ́ ni. Mo dẹ̀ ti ń sọ fún wọn pé táwọn olóṣèlú ti ń bẹ lẹ́yìn wọn bá stop, èmi máa dárúkọ gbogbo wọn. I know them. Àwọn mẹ́sàn-án orúkọ wọn tí gbogbo àyẹ̀ máa gbọ́. Àwọn olóṣèlú kan náà ń bẹ lẹ́yìn àwọn terrorists yẹn tó yẹ kí wọ́n fi lè tó ń fún wọn ní ammunition, tó ń fún wọn lówó. Nǹkan tó ń ṣe fún Jonathan gbà yẹn, wọn náà fẹ́ ṣe fún bàbá Tinubu ń sìn. Ẹ̀rí kan tó ní àwọn propaganda kan lọ́wọ́. Wọ́n lè ní wọ́n ti ń jí ẹgbẹ́ lókè akásá bẹ́ẹ̀ yẹn o, tí wọ́n jẹ́jẹ́ ní kankan gbé, wọ́n ti ń pa yẹn bẹ́ẹ̀ yẹn o. Gbogbo yẹn game ni, politics ni. Because tí o bá jẹ́ politics, nítòsí Ọ̀yọ́ ń bí wọ́n kún àwọn ọmọ lọ, ẹ jẹ́ ká lọ bá wọn. Ẹni no, why no? Èmi fúnra mi lẹ̀ pẹ̀lú àwọn tèmi pé àwa máa lọ bẹ̀. Wọ́n ní wọ́n yin bọ́ǹbù, ẹ fi bọ́ǹbù yẹn lẹ̀. Ṣé báwa náà fẹ́ yin bọ́ǹbù?
Jù láwọn tó ṣẹ̀ṣẹ̀ kó yìí.
Yes, ṣé báwa náà fẹ́ yin bọ́ǹbù, ẹ jẹ́ ká wà lọ bẹ̀. Ẹ fi mi láyè kí mi lọ bẹ̀. Wọ́n ní no. Gbà tó yá, wọ́n ní àwọn Fúlàní ẹ̀ sọ pé tí n bá ṣe gìrìgìrì, àwọn máa pa ogun àwọn ọmọ tó kù yẹn. Tá a bá rẹ̀ ṣe gìrìgìrì tó bá pa wọ́n, wọ́n làwọn àlejò kan pa wọ́n. Okay now, no problem. Gbẹ̀mí mọ̀ pé wọ́n ń fi wá, wọ́n fẹ́ fi mọ́ fi wá gbá game politics ni. Ẹ̀yin bàbá, ẹ̀yin ọ̀dọ́ yẹn, ẹ̀yin lẹ́ máa múra torí ọjọ́ ọ̀la àwọn tó ń bọ̀. Ẹ̀yin lẹ́ lọ́la. Ẹ̀yin kẹ mọ̀ pé ohun tó ń ṣe yẹn game ni, game ni, game òṣèlú ni. Kí ẹ sọ fún mi pé agbára Nàìjíríà ò ká terrorist tó mẹ́nu gbó. Okay now, kàn sọ fún mi sí pé gbogbo terrorist wa abẹ́ gbogbo forest wa ń bí báyìí, pé àwọn fẹ́ rí àti Yorùbá lọ́wọ́ àánú gbó ni o, àti Fúlàní o, àti Ìgbò, ẹ lé wọn káwọn wá dúró de wà mẹ́, kán kó bọ́ǹbù wọn yẹn lọ. Wọ́n kúrò mẹ́ because àwa la níbẹ̀, àwa la mọ̀nà tó wọ̀ bẹ̀. Ìbọn lẹ́yìn dẹ̀ gbé lọ́wọ́ tẹ́ ẹ̀ ń bẹ̀rù, àwa dẹ̀ máa bá yín. Wọ́n máa kúrò ń bẹ̀ easily. Èmi ò dẹ̀ béèrè owó. Mo ní mo sọ mí tara tèmi pẹ̀lú àwọn tèmi, àwọn máa lọ. Wọ́n ní ká ní sùúrù pé tá a bá ṣe gàràgàrà, wọ́n máa àti accept dìgbà wo. Gọ́vnà mọ̀ pé mo lè support nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn. Wáyé tí ò rán ni sí mi, wáyé tí ò fà ìgbà mi kí n wọ bẹ̀. Gọ́vnà tó wà ń bẹ̀, ó mọ̀ pé mo nípa tí mo lè kó lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn. Ok, mo arrange Ìrù Ẹkùn security network. Federal government gbà mí láyè. Bí mo ṣe announce kìíní yẹn, tí federal government gbà mí láyè, state government ń sọ pé any security kankan ò gbọdọ̀ gbégbèsè kankan kọjá òun. Tó yẹ kó lọ bẹ́ẹ̀ kọjá. Ṣé ìwọ wà ń bẹ, wọ́n jiyàn gbé wọ́n sórí nìkan mọ àwọn tí wọ́n dẹ̀ jiyàn gbé, àwọn àlè lọ bá wọn kájọ jà sórí nìkan sẹ́ mọ́ dó dẹ̀ nìkan kẹ́ pé bọ̀ kọ́mọ̀dé pé mo tún dọ́wọ́ ohun tó ṣe nìyẹn. Because gbogbo alamọ tó ṣẹlẹ̀ nínú ilé yìí, wọ́n ní mò ń takò gọ́ọ̀mẹ̀ntì ni. Nígbà tó bá rẹ̀ gbogbo àmọ́ tójú mi rí bí ọdún 5 lẹ́yìn ìgboro tí mo nẹ́ẹ̀dẹ̀ lọ́mọ, tí mo níyàwó, béèyàn bá tiẹ̀ ṣe àwọn ọmọ fàyẹ́n sòkòtò àti ìyàwó pé sọ̀rọ̀ ìyá wèrè, ṣé wọ́n fẹ́ jí wọ? Ta ló fẹ́ jí mi gbé? Ta èmi nìkan ẹ̀ lè jí mi gbé. Èmi tí mo tó ń rìn tí mo ń kẹ́rù kú lẹ́yìn, èmi nìkan ẹ̀ lè dá mi jí gbé. Ohun tí wọ́n fẹ́ yìn ń bẹ lọ́wọ́ tèmi náà tó fẹ́, kí ló fẹ́ fi jí mi gbé? Kí ṣé drug tí wọ́n mú lóró pé èmi lè mọ́ mu drug, orí mi pé ju tẹ lọ. But àwọn tí wọn ò lẹ́nu tó lè secure wọn, wáyé tẹ́ ẹ̀ jẹ́ káwa tá a faralẹ̀ ká wọgbó tí wọn kájọ jà kí gbó wa ó fì, kéèyàn mọ bọ̀ láti Ìbàdàn ṣé kò kọ́kàn rẹ̀ mọ́ balẹ̀, kéèyàn mọ lọ láti Ìbàdàn lọ sí Èkìtì, kẹ́mi rẹ̀ mọ́ sí pìpìpì. Gbogbo géèmù tó ń gbà yìí nísìn, èmi mọ̀ dájú dọ́dọ̀ lọ́hùn pé géèmù òṣèlú ni. Àwa dẹ̀ rí aláti cooperate. Igi yóò da ayọ́ná, tọ̀wọ́n da ayọ́sọnù, kò lè jọ́ bí jìnnà. Ẹ wo dúró tí wọ́n ti sọ pé Nàìjíríà ọ̀dà, Nàìjíríà ṣẹ́ náà ni àmọ́ fọdún yìí dún ní. Ṣé ìjọba Buhari dá? Buhari bá dọ́là ní ₦160, ó fi dọ́là lẹ̀ ní nine and something naira.
Ọba epo ní ₦64, ó fi epo lẹ̀ ní bóyá 70 àbí bíi one bọ́ fi lẹ̀ ní 800 àbí 700 kìíní kan ló fi epo lẹ̀ lọ. Sódà. Bẹ́ẹ̀ lè sọ pé kò sí nǹkan tó kàn mí pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ bọ́mọ kàn jókòó nílé. Àwọn yẹn kàn wíwá kàn wá bá mi pé àwọn Fúlàní kan, àwọn terrorist ń jiyàn pé ní Ìbàràpá mi, wọ́n ń pààyàn, wọ́n ń ṣe báyìí, pé kódà wọ́n ti pa bọ̀dá bàtà yìí. Ah, lóòótọ́ mi ò gbọ́ wọn. Ah, news ti gbé nǹkan báyìí. Ok, ẹ jẹ́ kí n try, kí n lọ bẹ̀, kí n béèrè lọ àwọn ọba wa tó wà ń bẹ̀. Mo lè lọ bẹ̀, gbogbo bá sọ fún mi pé ẹni tó wà ń bẹ̀ kò sí kọlù ní o, pé kódà àmọ́ nǹkan ọlọ́pàá, pé àmọ́ ọlọ́pàá ló ti padà nù mẹ́ẹ̀ tí ó sì ń kankan tó fẹ́ ṣẹlẹ̀. Wọ́n á lọ bọ́ ba ìlú kẹ̀kẹ́kẹ́. Bàbá ní kódà wọ́n jọmọ òun gbé, òun lọ gbé 5 million fún sẹ́ríkì yẹn kóun tọrọ mọ̀ òun gbà. Ah, ó lóun gbó lọ fún fúnra òun ló tó gbọ́ ọmọ yẹn wá. Ẹ wá sí nǹkan kan sí onígbò, kí làwọn fẹ́ ṣe? Báwọn bá kúkọ ọlọ́pàá, òun tí nǹkan ọlọ́pàá ó sì fún bí táwọn bá ti ń bá CP sọ̀rọ̀, yóò pé IG ni. Ah, ok náà, ẹ jẹ́ ká lè kó kúrò ń bì kí àlàáfíà lè wà nílùú wa. Mú fún yẹn lè ní tèkì ńgbà yẹn. Ẹ pé ńgbà tí ń fi pé ọjọ́ tí mo dá fún wọn pé ẹ kúrò, mo lọ bá wọn láti bá wọn sọ̀rọ̀ pé ohun tẹ́ ń ṣe o kò make sense. Ẹ̀ ń gbé nílùú wa ń bí, ẹ̀dẹ̀ ń jí wa gbé, ẹ̀ ń pa wa, ẹ̀ tún gbowó sọmọ kọlọ dání. Mo bá wọn sọ̀rọ̀, mo sì yìnbọn lùmí mẹ́rin yẹn. Ah, ó wà lórí ètò ìkẹ́kẹ́ ìyẹn pọ́ńpì gbàgbà wọn ni. Ah, torí wọn pọ̀ mẹ́rin yẹn, àwọn Fúlàní yẹn. Wọ́n á sọ fún àwọn ọmọ tó tẹ̀lé mo gbàgbọ́ yẹn, mo gbé fẹ́lẹ̀ ìkẹ́ tó yìnbọn àtúngbà. Wọ́n á sọ fẹ́ tó lídìí wọn sí kí wọ́n yẹn pé ó lóun ní sẹ́ńkì Fúlàní gbogbo South West, pé kí n má bínú tó ṣẹlẹ̀ yẹn, pé àwọn ọmọ yẹn ọmọ ni àwọn tó rò pé kí wọ́n fi yìnbọn sí mi. Wọn lọ ti dà, èmi ò ní yìnbọn sí i, ṣùgbọ́n mo fi lọ́jọ́ 7 kẹ́ kúrò mi. Èmi wá fún yín pé ká jọ gbé lálàáfíà ni. Ìgbà tí wọ́n ẹni tí wọ́n sọ pé kì í wọṣọ, àwa wà délé, àwa bá níta ní o ṣe mọ̀ pé ọ̀rọ̀ sọ̀rọ̀ kankan mọ́, wọ́n lẹ̀ ń pààyàn, ẹ̀ ń jiyàn gbé. Èmi dẹ̀ wá bá yín, ẹ yọ̀bọ̀n sí mi, ó ti fi hàn pé nǹkan tó ń sọ ń pa yín confirm, ẹ kúrò mi. Ìjọ tí mo dá fún yẹn kò ní yẹ o. So àwọn gọ́ọ̀mẹ̀ntì tó wà ń bẹ̀ ń gbà náà, àtàwọn tó wà ń bẹ̀ ń gbà náà, àtàwọn tí ń bẹ̀ ń bẹ̀ náà tí wọ́n jọ wà ń bẹ̀ ń gbà náà, wọn ò fún mi support, wọ́n takù nǹkan tí mo ṣe yẹn, kó tó di pé gbogbo alámọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ń gbà yẹn. So ìyẹn lọ báyẹn, kó tó di pé Ọlọ́run lo àwọn bàbá wa láti bá new president wa sọ̀rọ̀, bàbá Bọ́lá Ahmed Tinubu, pé ìjọba ẹ̀ mọ̀ bọ́ lẹ́kọ̀ọ́ sí nǹkan mi ò sí nǹkan kan náà, ẹ mọ̀ pa àwọn èèyàn mímọ́ ni, ẹ lè mọ̀ pa wá ká àwọn òwòrán kákan káwọ́ gbéra, kò make sense. Tá a dẹ̀ rá àwọn ọmọ kan tó lè takù wọn, wọ́n tó máa ń ṣe lélẹ́yìí. Àdúgbò kí bàbá Tinubu ó accept ọ̀rọ̀ wọn yẹn, ó dá mi padà wálé. Ìgbà tí mo délé ńsìn, mo ti lọ Kogi gan, mo lọ bá wọn ṣe meeting bẹ́ẹ̀. Mo rí pé gómìnà yẹn ó understand ìṣẹ́dẹ̀ yìí, ó dẹ̀ ó support nǹkan tí mo gbé lọ fún ọmọ ẹgbẹ́ ẹ. No, yóò òdòdó, òdòdó náà ni gómìnà Kogi. Inú ẹ̀ dùn sí nǹkan tí mo bá wọn sọ mọ́ ẹ pé yes, àwọn ọ̀dọ́ wa yìí náà ewúro abẹ́ ajá sí ló lè lé ewúro sí, àwa la lè mọ, àwa la mọ nílùú wa, àwa la lè ṣiṣẹ́ yẹn. Ó dẹ̀ ní ká write it down, ká dẹ̀ kóhun káwọn dẹ̀ ká fọ́ sọ pọ̀, ká wọnú pápá yẹn. Now, èyí tó ṣẹlẹ̀ ń bíbà ẹ rí i pé mo ti rí Minister of Defence yẹn àsọ̀rọ̀ pé kán fún mi láyè, tó bá fún mi láyè, mi fi gbéra mi ga, tó bá fún mi láyè kí mi face àwọn people yìí, kò ní wàhálà kankan. Mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi búra, wọ́n máa sá lọ. Àwọn èèyàn ń ṣe sìgìdì, wọn kì í ṣe bọ́ra, èèyàn bíi tèmi ni wọ́n. Wọ́n ní backup àwọn olóṣèlú kan lẹ́gbẹ̀ẹ́ ni. Mo dẹ̀ ti ń sọ fún wọn pé táwọn olóṣèlú ti ń bẹ lẹ́yìn wọn bá stop, èmi máa dárúkọ gbogbo wọn. I know them. Àwọn mẹ́sàn-án orúkọ wọn tí gbogbo àyẹ̀ máa gbọ́. Àwọn olóṣèlú kan náà ń bẹ lẹ́yìn àwọn terrorists yẹn tó yẹ kí wọ́n fi lè tó ń fún wọn ní ammunition, tó ń fún wọn lówó. Nǹkan tó ń ṣe fún Jonathan gbà yẹn, òun náà fẹ́ ṣe fún bàbá Tinubu ń sìn. Ẹ̀rí kan tún ní àwọn propaganda kan lọ́wọ́, wọ́n lè ní wọ́n ti ń jí ẹgbẹ́ lókè akásá bẹ́ẹ̀ yẹn o, tí wọ́n jẹ́jẹ́ ní kankan gbé, wọ́n ti ń pa yẹn bẹ́ẹ̀ yẹn o. Gbogbo yẹn game ni, politics ni, because tí ó bá jẹ́ politics nítòsí Ọ̀yọ́ ń bí wọ́n kún àwọn ọmọ lọ, ẹ jẹ́ ká lọ bá wọn, ẹni no, why no? Èmi fúnra mi lẹ̀ pẹ̀lú àwọn tèmi pé àwa máa lọ bẹ̀. Wọ́n ní wọ́n yin bọ́ǹbù, ẹ fi bọ́ǹbù yẹn lẹ̀.
Ṣé báwa náà fẹ́ yìnbọn?
Jùlọ àwọn tó ṣẹ̀ṣẹ̀ kó yìí.
Yes, ṣe báwa náà fẹ́ yìnbọn? Ẹ jẹ́ káwa lọ bẹ̀, ẹ fi mi láàyè kí mi lọ bẹ̀. Wọ́n ní no.
Tòkunbọ̀ tó ń sọ pé ńgbà náà àwọn APC náà ń kidnap àwọn bàbá méjì tí wí àwọn bandits kidnap yìí, tá ń fi wọn lẹ́gba, tá ń nà wọ́n lọ́rẹ́, ṣe bí APC ni wọ́n. Mo wá fẹ́ kó o tọ́ka ADC àti APGA àti PDP tí wọ́n wà nínú igbó. Mo fẹ́ kó o tọ́ka wọn. Tókunbọ̀, mo fẹ́ kó o tọ́ka wọn. One, sórí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ àárín èmi pẹ̀lú rẹ nìyẹn. Tókunbọ̀, kì í ṣèjà o. Mo fẹ́ kó o lo làákàyè tó bá fẹ́ bá àwọn politics ṣe. Kì í ṣariwo, kì í dẹ̀ ṣe èébú, kì í ṣe rọ́. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, má jẹ́ apurọ́ fúnra wa, má jẹ́ aranjú mọ́ra wa. Ọ̀rọ̀ halẹ̀ kọ́ ló wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ abíyamọ ló wà nílẹ̀. Táwọn ọmọ rẹ ò bá ní lọ sí Nàìjíríà, tíwọ náà bá sì lóò ní lọ sí Nàìjíríà, má sọ bẹ́ẹ̀. Ó mẹ̀yìn ọ̀la, ó mẹ̀yìn ọ̀la. Ó ti ní grandchildren, ǹjọ́ mẹ̀yìn ọ̀la? Àwọn ẹni sọ bẹ́ẹ̀ lánàá, gbogbo family wọn wà Nàìjíríà nísìn. Àwọn ẹni sọ bẹ́ẹ̀ níjẹta, gbogbo family. Àwa tá à ń sọ bẹ́ẹ̀ ńgbà tá a wọlé, tá a ní kí là ń lọ ṣe Nàìjíríà, Nàìjíríà ń wù wá lọ jókòó. Esabod, fight for your grandchildren. Ọlátòkùnbọ̀ Aláṣàbí, fight fún grandchildren. Àwa Yorùbá sì ṣetán tá a fẹ́ fọ Nàìjíríà mọ́. Àwa abiyamọ ilẹ̀ Yorùbá a ṣetán tá a fọ Nàìjíríà mọ́. Àkọ́kọ́ àfọ̀mọ́ Nàìjíríà àti ilẹ̀ Yorùbá ìní sẹ̀ríà lọ. Kódà kan bá lè rí ṣe nílẹ̀ Haúsá gan kan yọ kú o. Tí wọ́n bá lè rí ṣe nílẹ̀ Haúsá kan yọ kú o. Sẹ̀ríà lọ nílẹ̀ Yorùbá à nídìí ẹ̀. Wọ́n fi ń tan ọ̀pọ̀lọpọ̀ ni, wọ́n fi ń tan ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí àtàwọn ẹni tẹ́rù ń bà. Kò sí tó jọmọ́ o. Àwọn abiyamọ, mo ti sọ, mo ní táwọn abiyamọ ayé bá ilé dìde, àtàwọn abiyamọ ọ̀run bá ilé dìde sórí ọ̀rọ̀ yìí, wàláì tàláì, tí ń jẹ́ jihad, tí ń jẹ́ sẹ̀ríà ní gbogbo Nàìjíríà pátápátá àti ilẹ̀ Haúsá, ó máa cancel ni. Wo arákùnrin tí mo gbé síbẹ̀ pẹ̀lú Gumi, fídíò rẹ̀ ó ti wà ń ta o. Lọ gbọ́n tí wọ́n ń sọ lórí Gumi, wípé ṣé mùsùlùmí ni àbí politician, torí àwọn ti rí àwọn èèyàn wọn tí wọ́n ń du ipò. Fídíò bẹ́ẹ̀ bá rí, èmi ó jù sínú WhatsApp yẹn. Ẹni bá ní ìdí ẹ̀ kó sọ fún mi, màá jù sínú WhatsApp ẹ̀. Ẹni tó bá ní ìdí ẹ̀ kó sọ fún mi, màá jù sí. Kẹ́ ẹ wá jókòó, kẹ́ ẹ fi wo ohun tí èmi náà ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ṣèyẹn lé ní. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń bú bàbá Tinubu, mo ní bàbá Tinubu ń ṣiṣẹ́ kan lábẹ́lẹ̀sẹ̀ lórí ọ̀rọ̀ àwọn bandits tó ń jiyàn gbé, tí Gumi wá ń sọ báyìí pé they are our people and we are not going to leave them. Gbogbo àwọn Haúsá náà ti dìde, wọ́n ti fi tiwa ṣe àríkọ́gbọ́n. Àwọn Yíbò gan ṣe dìdá ìnò wípé ńgbà tí Nnamdi Kanu fi bẹ̀rẹ̀ tiẹ̀, táwọn bá dìde sókè ni, àwọn ẹni ẹlẹ́ni ò ní kúkú yàbá yẹn. Ṣé ẹ mọ̀ pé ńgbà Sunday náà dìde tó ní Yorùbá Nation, Fúlàní nǹkan kan, tá a bá tètè káàṣì ẹ̀, bọ́rọ̀ bá ṣe dàrí àmọ́dẹ̀mọ̀, Sunday Igboho kò ní good adviser nígbà náà. Ọlọ́run á tì lẹ́yìn, ẹlẹ́dàá ìyá rẹ̀ ó ti jẹ́ kó sọnù, kò sọnù mọ́. Kì í ṣe nítorí APC tó wọ̀ o, kì í ṣe nítorí APGA tó wọ̀ o, kì í ṣe nítorí PDP tó wọ̀ o. Ẹ gbàgbé nípa orúkọ gbogbo yamayama yẹn.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ ọlẹ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ ìlú. Ṣébi tí gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní diaspora, ṣébi tẹ́ ẹ ìmínú yín ó lè kọ́ àìmọye ilé sílé tí ó sì tún tí ó help gbogbo ọmọ Nàìjíríà. Ẹ wo bí bandit tí àwọn Gumi lọ tán lọ sponsor wá láti ní Chad, Niger, Cameroon, Douala, gbogbo ẹ̀ tó lọ sponsor wọn wá, tán wá fẹ́ fi gbalẹ̀, tán fẹ́ joyè land grabber. Ẹ wá wo eléyìí tí táyà wà lẹ́yìn rẹ̀ yìí. Wọ́n kó ẹrù wọn pẹ̀lú máṣíìnì tí wọ́n fi ṣiṣẹ́, wọ́n wá lọ balẹ̀ sí Súlèjà. Wọ́n lọ balẹ̀ sí Súlèjà nílùú àwọn Tápà ní kínní. Wọ́n wá káàtì wọn. Tírélà ńlá gan ni o, méjì, ó kún fún máṣíìnì. Wọ́n wá di ẹrù yìí síbẹ̀, wọ́n wá ní kí wọ́n wá gbé wọn. Gbígbé tán gbé wọn, wọ́n wá interview wọn. Tó bá yá, kẹ́ ẹ máa wo picture yìí. Tí interview wọn wà lọ́wọ́ mi. Wọ́n wá ń bi wọ́n léèrè ọ̀rọ̀ last 2 weeks nìyẹn o. Ọ̀gá wọn ti ní kán fọ́nká sí gbogbo ìlú, gbogbo bí wọ́n ti pa èèyàn, wọ́n wá lọ jókòó síbẹ̀. Irú Kwara yẹn tán ti lọ pa àwọn ẹni tí ò bá wọn ṣe jàmọ́ọ̀lì súnà, àwọn ẹni Kírísítẹ́nì tó wà ńbẹ̀, oníṣẹ̀ṣe tó wà ńbẹ̀ tán ti pa. Wọ́n wá kó àwọn eléyìí sínú tírélà kan máa lọ, wọ́n wàá gba Lọ́kọ́jà wọlé. Tán bá gba Lọ́kọ́jà wọlé, wọ́n tún mú kalẹ̀ síbẹ̀. Tí máṣíìnì náà fi bá wọlé, wọ́n gbé wọ́n káàtì wọn o. Wọ́n lẹ́rù wọn yẹn, kí ni nǹkan tó wà ńbẹ̀? Ẹ kò sí nǹkan olóró ńbẹ̀. Wọ́n ló dà jíjókòó tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ jókòó, àwọn ìyàwó yín dà, identity yín dà? Àfẹ́ àwọn fẹ́ mọmọ ìlú tẹ́ ẹ ṣe lẹ́kọ́ bá rọ̀ o. My sister, fídíò wà lọ́wọ́ mi, màá jù ú sí orí platform yìí tí wọ́n fi máa roll ẹ̀ sórí ọ̀dọ̀ wọn. Bẹ́ẹ̀ bá gbá Wúsá, ṣe bẹ́ẹ̀ ń wo India film tó dẹ̀ ń yé yín, ẹ wo ohun tí wọ́n sọ síbẹ̀. Ṣé ẹ rí gbogbo àwọn ẹni tán pa ní Kwara, tán lé dànù, àti gbogbo bí wọ́n ti lé àwọn èèyàn? Wọ́n wá fẹ́ mú Ògbómọ̀ṣọ́ sí i kí àwọn bandits tó ti gbà wọlé kan wá jókòó síbẹ̀. Ọgbọ́n tí Gumi ṣe nìyẹn. Èmi ò wá mọ̀ bóyá Gumi ní control Nàìjíríà, bóyá bàbá Tinubu ní control Nàìjíríà. Èmi ò fẹ́ mọ̀, mi tí kò yé wa. Ní ìsìn lọ́wọ́lọ́wọ́ báyìí, mo wá gbọ́ tí Àtíkù ń sọ báyìí pé kán mú Sunday Igboho, wípé ó mọ̀ ń pa àwọn báyìí, kán mú Gumi gangan. Níjọ́ wọn bá arrest Sunday Igboho, ipò lọ gba àwọn èèyàn kalẹ̀, níjọ́ yẹn kán mú Gumi náà pamọ́. Ǹjẹ́ gbọ́, ẹ jẹ́ kí Yorùbá ó kọ́ wọn ní sense. Ọmọ mélòó mélòó ni Yorùbá bí? Táìtìlì Haúsá tí wọ́n bí, wọ́n sì pa gbogbo àwọn ọmọ yẹn pátápátá, wá lọ gbé àwọn bandits wọlé. Gumi, who are you? Ẹ wo bí wọ́n ṣe ń ṣe àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n kó, ẹ wo bọ́n ṣe ń gbó wọn mọ́nú desert. Ẹ sọ fún Gumi kó try láti mú mi o. Èmi nìkan sì kọ́ ló máa mú. Wàláyé, àwọn Haúsá rẹ̀ náà ti dìde sí báyìí. Fídíò wà tó show live, kì í sì ṣe lórí platform yẹ̀yẹ́ náà ti lọ sọ, lórí platform gbogbo Nàìjíríà tí Nàìjíríà ń control media, ibẹ̀ ni máa yìí ti lọ. Ó ní kó wá jẹ́wọ́ ṣé mùsùlùmí ni, torí gbogbo àwọn tó ń pera wọn ní jàmọ́lì súnà, wọ́n ti wọnú politics, wọ́n dẹ̀ ń pera wọn láàfáà. Mo wá fẹ́ kí Mufuti wò ó àti ìmáàmù Ògbómọ̀ṣọ́ àtàjígínní àti gbogbo àwọn member jàmọ́lì súnà, mo fẹ́ kẹ́ ẹ dá mi lóhùn lónìí. Gumi tẹ́ ń sọ, èmi á send gbogbo fídíò bó ṣe ń challenge rẹ̀, gẹ́gẹ́ bí èmi náà ṣe ń challenge yín. Ìdí tẹ́ ẹ fi ń sọ̀rọ̀ ṣẹ̀ríà ńlẹ̀ Yorùbá, èyí tó wà ńlọrin, ṣé kò tó ni? Ṣé Fúlàní náà ń sọ nílọrin ni? Ṣé bí Yorùbá náà ń sọ? Báwo ló ṣe lè jẹ́ kí gbogbo local government ní kò ní ṣẹ̀ríà? Ṣẹ̀ríà fún kínni?
Fún ìgbẹ́yìn lẹ bá wa bí àwọn ọmọ ni, abẹ́yìn lẹ sọ orúkọ wọn, abẹ́yìn lẹ sọ wá lórúkọ. Tẹ́ ẹ gbé ẹ̀sìn apààyàn wọlé, tẹ́ ẹ gbé ìjọ apààyàn wọlé, tẹ́ ẹ sọ mùsùlùmí lórúkọ, tẹ́ ẹ sọ ìsìláàmù lórúkọ, ẹ ti bà ìsìláàmù.